Eléyìí tí àtúngbọ́ tá a tún ní ká mú wá fún yín, òun náà ni ìròyìn alágbára kan nípa ògbóǹtarìgì gbajúmọ̀ gbajúgbajà eléré sinimá lédè Yorùbá, ìyẹn Fẹ́mi Adébáyọ̀. Fẹ́mi Adébáyọ̀ tó gbé eré sinimá Jagunjagun jáde, òun náà mà tún ní. Kí là wá gbọ́? Kí ni tuntun tá a tún rí, tá a tún gbọ́ nípa Fẹ́mi Adébáyọ̀? Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí wípé ní nǹkan bíi ọjọ́ 2 sọ́jọ́ kan sẹ́yìn, òun náà ni ìròyìn kan jáde nípa Fẹ́mi Adébáyọ̀. Ìròyìn wo ló jáde? Ìròyìn kan jáde nípa Fẹ́mi Adébáyọ̀ wípé ògbóǹtarìgì eléré sinimá lédè Yorùbá náà wípé ó ra ọkọ̀ tuntun, ìyẹn ọkọ̀ ayọ́kẹ́lẹ́, ìyẹn G-Wagon, tí iye owó rẹ̀ tó ₦350 million, wípé ní Fẹ́mi Adébáyọ̀ ṣẹ̀ṣẹ̀ rà láti máa fi ṣẹ̀ṣẹ̀ rìn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé níléeṣẹ́ tiwa, a máa ń ṣèwádìí ọ̀rọ̀, a sì máa ń tọpinpin ọ̀rọ̀ láti jẹ́ pé ká mú èyí tí í ṣe òdodo àti òtítọ́ ọ̀rọ̀ wá fún yín lórí ìṣẹ̀lẹ̀ kan tá a bá gbọ́ lórí ìkànnì wa. Ìdí rèé o tá a fi tọpinpin, tá a fi ṣèwádìí wípé ṣé lótìítọ́, ṣé lódodo ni Fẹ́mi Adébáyọ̀ ló ṣẹ̀ṣẹ̀ ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ G-Wagon tó tó ₦350 million láti máa fi ṣẹ̀ṣẹ̀ rìn? Àti wá rí ìdí òdodo ọ̀rọ̀, àti gbọ́ èyí tí í ṣe òdodo ọ̀rọ̀ gan láti ẹnu Fẹ́mi Adébáyọ̀ tọ́rọ̀ kàn. Kí wàá là gbọ́? Kí ni Fẹ́mi Adébáyọ̀ sọ? Fẹ́mi Adébáyọ̀ ti sọ̀rọ̀. Ó ní kò sóòtítọ́ ọ̀rọ̀ nínú ìròyìn tó ń káàkiri wípé òun ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun G-Wagon tó tó ₦350 million láti máa fi ṣẹ̀ṣẹ̀ rìn o. Ó ní kò sì ti ń jẹ́ bẹ́ẹ̀, wípé ọkọ̀ G-Wagon tí àwọn èèyàn rí, wípé táwọn èèyàn rí lọ́wọ́ òun, wípé òun kàn fi ń ṣe ìpolówó àti ìpolongo fún iléeṣẹ́ kan tó ń ta ọkọ̀, pé ní àwọn èèyàn fi ń rò wípé òun ṣẹ̀ṣẹ̀ ra ọkọ̀ G-Wagon náà, léyìí tó ń túmọ̀ sí wípé òun ò tí ì ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun G-Wagon o, wípé kì í ṣe tòun, wípé ọkọ̀ tí àwọn èèyàn G-Wagon tí àwọn èèyàn ń rí lọ́wọ́ òun lọ́dọ̀ òun yẹn, wípé ti iléeṣẹ́ kan tó ń ta ọkọ̀ pé ní o, pòun kàn jẹ́ bíi agbẹnusọ tàbí tá a lè pè ní ambassador, aṣojú iléeṣẹ́ yẹn, ìyẹn iléeṣẹ́ tó ń ta ọkọ̀ yẹn ni ò, wípé kì í ṣe òun ló ń ra ọkọ̀ G-Wagon, gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe lu orí ẹ̀rọ ayélujára káàkiri. Ǹjẹ́ ẹ ti gbọ́ èyí tí ṣe òdodo ọ̀rọ̀ náà? Òun náà lẹ ti gbọ́ látẹnu Fẹ́mi Adébáyọ̀ yìí, gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé e. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé e la fi sọ wípé níléeṣẹ́ tiwa, èyí tí jẹ́ òdodo ọ̀rọ̀, èyí tí ṣe òtítọ́ ọ̀rọ̀, òun náà ni a máa mú wá fún yín lórí ìkànnì wa, torí pé a mọ iyì, a sì mọ pàtàkì ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa níkànnì wa. Ìdí rèé o tá a fi ní mú òmù lòmù, tá a fi ní mú ìròyìn òfégè, tá a fi ní mú wá fún yín, àfi ìròyìn tó bá jẹ́ òdodo léyìí tí a ti fìdí rẹ̀ múlẹ̀, òun náà ni a máa mú wá fún yín lórí ìkànnì wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Tá a bá tún ti wá gbọ́ tuntun, tá a bá tún ti rí tuntun, á tún mú wá fún yín lórí ìkànnì yìí láti jẹ́ pé kẹ́ ẹ mọ bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.